Ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, nílé lóko níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, èmi ọmọ yín Aderonke ni o. Hey guys, it's Aderonke again, and today I'd like to teach you a rhyme. So it's a song that mothers would usually sing to their children, maybe when they were crying, or maybe, it's just basically a song that mothers will sing to their children, depending on the time that the mother wants to sing it to the child, I guess. So the words go, Ọmọ mi ni ó sin mí, bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Ọmọ mi ni ó sin mí means my child would bury me. The joy of every parent, I guess, I hope this is normal because I think it should be, is that their children would be responsible for their burial, that they would not die before their children or whatever, or that their corpse would not be useless. It's the joy, the prayer of every parent. So, Ọmọ mi ni ó sin mí means my child would bury me. It's actually a good thing when your own offspring are responsible for your burial. Bí mo bá dàgbà, bí mo bá dògbó, when I'm old, àgbà is old. Àgbàlagbà is an older person, a person who is old. Àgbà. Bí mo bá dàgbà, when I grow old, bí mo bá dògbó. Ògbó is even older than àgbà, because to maybe a 5-year-old or 10-year-old or a 15-year-old, I'm like, I'm àgbà. I'm older, I'm in my 20s. So I'm an adult. Àgbà. But ògbó is, téèyàn bá ti wọ́n ti dàgbà, wọ́n ti gbó. That person is really, really old. Ògbó. So it's saying, it's also a prayer for long life. It's also a prayer for long life. It's also a song for love, long life. It's when I'm old, bí mo bá dàgbà. When I'm really, really old, bí mo bá dògbó, old enough to die, if you will, my child would be responsible for my burial. So the song goes, Ọmọ mi ni ó sin mí o eh, ọmọ mi ni ó sin mí o à, bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Ọmọ mi ni ó sin mí o eh, ọmọ mi ni ó sin mí o à, bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Bí mo bá dàgbà, bí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. If you like, you can say bí mo bá dàgbà. If you like, you can say tí mo bá dàgbà. Both work, to be honest. Bí mo bá dàgbà, if I grow older. Tí mo bá dàgbà, when I grow older. Ọmọ mi ni ó sin mí o eh. Ọmọ mi ni ó sin mí o à, tí mo bá dàgbà, tí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Tí mo bá dàgbà, tí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. Tí mo bá dàgbà, tí mo bá dògbó, ọmọ mi ni ó sin mí. If you have any questions at this point, feel free to ask me in the comment section. I'll be more than happy to respond to your inquiries. Thank you so, so much for watching. Please subscribe if you haven't done so already. Please like this video. Thank you. And I'll see you in the next one. Have a good day and goodbye.